أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. اللهم صل وسلم وبارك على رسول الله. Tí íńtánẹ́ẹ̀tì yẹn tó bá gbà mí láàyè, màá máa continue ẹ̀ lọ ní live báyìí, but tí n bá padà rí pé tí íńtánẹ́ẹ̀tì yẹn tí ò bá lọ bí mo bá ṣe fẹ́, so mo lè wá switch ẹ̀ padà kí n lọ lo normal recorded tí máa ṣe ní recorded video, torí àwọn ọ̀rọ̀ tí mo ní láti ṣe àlàyé ẹ̀. Now, àkọ́kọ́ ń bẹ̀ ni pé page tí mo fi ń ṣe yìí is a new page. Àwa tí a bá láǹfààní láti wọlé pẹ̀lú mi, ẹ bá mi share. Gbà tí page tí mo ń lò yẹn ti ní error, so eléyìí ni new page tí mo ń lò. Now, inshallah, àwọn ọ̀rọ̀ tí mo ní láti sọ yẹn, mi ò ní gba táìmù púpọ̀ láti lè fi ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí. Gbogbo àwọn tá a bá wọlé pẹ̀lú mi, Ọlọ́run san yín lẹ́san dáadáa. Ẹ bá mi share sí, ẹ bá mi share. Mo sọ pé ta ni aláìmoore? Ẹ ta ni aláìmoore? Ta láláìmoore? Ìdí tó jẹ́ kí n sọ pé ta ni aláìmoore, màá dẹ̀ ṣàlàyé ẹ̀ fún wa. Ọ̀kíní mo ti ń rí slow connection bí ó possible kí n má lè ṣe ní live tí íńtánẹ́ẹ̀tì yẹn ò bá ti lọ bí mo ṣe fẹ́, but mo ń bọ̀, ẹ jẹ́ kí n wo ó bá tó bá fún mi níbí. Màá dẹ̀ ṣàlàyé ẹ̀ fún wa. Ok. Now, mo wá sọ pé ta ni aláìmoore. Mo tún sọ lẹ́ẹ̀kan sí ìwọ ẹ̀yin tí ẹ bá ti darapọ̀ pẹ̀lú wa, ẹ bá mi share program yẹn, torí pé page yìí new page ni. First time tí màá ṣẹ̀ṣẹ̀ fi ṣe live video òun lè but máa zalik ìyẹn ò dí, kò dín tí mo kò dín tá a fẹ́ ṣe lọ́wọ́, ṣùgbọ́n lọ́wọ́ san gbogbo alẹ́ sàn. Ẹ bá mi rántí share rẹ̀. Ọ̀rọ̀ tí àfàwà Sheikh Abdul Mumin tí wọ́n sọ láìpẹ́ yìí, lórí ọ̀rọ̀ yẹn ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ rí i pé tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, gbogbo èèyàn tó bá èèyàn da nǹkan pọ̀ láyé, tí èèyàn àti ẹnìkan tán bá jọ da nǹkan pọ̀ láyé, àbí tí nǹkan bá ṣẹlẹ̀, ọ̀nà méjì náà ni àwọn nǹkan yìí ló máa ń pín sí. Ọ̀nà méjì ni tí nǹkan bá ṣẹlẹ̀ láàárín èèyàn méjì, ọ̀nà méjì ló máa ń pín sí. Kí lọ́nà àkọ́kọ́ ni pé táwọn èèyàn bá gbọ́, ẹni àkọ́kọ́ yẹn yóò rẹni tí ó dá lẹ́bi. Ẹni ẹ̀kejì, ẹni àkọ́kọ́ yẹn á rẹni tí á dá lẹ́bi, á dẹ̀ rẹni tí á dá láre. Ẹni ẹ̀kejì òun náà máa rẹni tó máa dá lẹ́bi, á dẹ̀ rẹni tí á ṣe kíni, á rẹni tó máa dá ní, ó máa rẹni tó máa dá láre. Bẹ́ẹ̀ ni gbogbo ọ̀rọ̀ pátá, èyí ò rẹni tí ó support yẹn, wàá dẹ̀ rẹni tí á tó máa go against yẹ. Gbogbo bó bá ṣe wòówù kórí, wàá rẹni tí á support yẹ, wàá rẹni tí á against yẹ. Now, eléyìí tí mo wá fẹ́ sọ̀rọ̀ lé lórí nínú ẹ̀, tá a bá wá lọ wo eléyìí tí àáfà wa Sheikh Abdul Mumin ọmọ olówó ànulẹ̀ yẹn, tá a bá wò yìí tí wọ́n ń sọ̀rọ̀ lé lórí yìí, kó tó di pé mo tẹnu bọ, kó tó di pé mo fẹ́ ti ẹnu bọ ọ̀rọ̀ yìí, mo láhàzọ̀ ìṣẹ̀lẹ̀ ọ̀rọ̀ yìí, mò ń tẹ̀lé lọ́tún lósì, kódà online mò ń wo gbogbo ẹ̀ lọ lọ́tún, mò ń wo lọ lósì, kó tó di pé mo come into conclusion pé ah, jẹ́ kí n wá sọ̀rọ̀ lé lórí. Nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mo wá rí ni pé mo rí pé àwọn tí wọ́n ń comment láyé, àwọn tó ń sọ̀rọ̀, gbogbo àwọn tó ń sọ̀rọ̀, Sheikh Abdul Mumin ní ẹ jẹ́ kí n gbé sí 80% àwọn ni wọ́n ń dá lẹ́bi. 80% nínú àwọn tí mo rí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí gẹ́gẹ́ bíi pé new page ní page tí mo fi ń ṣe yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ̀mí rí o ní comment, kódà yìí tí mo wò fún ara mi kó tó di pé mo tún bẹ̀rẹ̀ program yìí gan. Mo wá fẹ́ bi wá pé kí ló fà á? Màá dẹ̀ ṣàlàyé ẹ̀. Gbogbo nǹkan ló máa ń ní àlàyé. Kí ló fà á tó fi já sí pé percentage èèyàn tó rojọ́ fún wa, èèyàn tó bọ́ tó sọ pé, àbí èèyàn tó sọ̀rọ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí, tó sọ̀rọ̀ against èèyàn, tó yẹ pé òun ló tún sọ pé nǹkan báyìí tó sọ̀rọ̀ táwa tó tún wá já sí pé ẹni yẹn lọ ní ọ̀pọ̀lọpọ̀ wá gbọ́yé tán tún wá ń sọ̀rọ̀ sí i? Kí ló fà á? Ṣe rírú àwọn nǹkan báyìí in tó máa ń bí in téèyàn lè fi jàre ọ̀rọ̀ báyìí, bóyá ẹ jẹ́ ń gbé wá kí n là á dáadáa. Àfà àti ọmọ kéwú. Àfà àti ọmọ kéwú, ìyẹn ẹyọ kan, tàbí àfà kan tó ní ẹni tó ń tẹ̀lé bí ajá náà sì ìmíì tún nìyẹn o. Àfà àti ẹni tó tẹ̀lé tó jẹ́ ajá náà sì, kí ló lè fà á tó yẹ pé tán bá wá tí tẹ́fíríkọ̀ àbí wọ́n wá jà, departing wá wá, tó fi já sí pé ẹni yẹn, ẹni tó jẹ́ ọmọ kéwà bá jáná sí yẹn lọ làwọn èèyàn máa ń blame? Kí ló máa ń fà á? Nǹkan tó máa ń fà ò kì í ju pé ṣe rí téèyàn méjì bá, tí irú èèyàn méjì bẹ́yẹn bá ti jà, in tó lè mú ẹni tẹ́ ẹ pè ní ajánásì yẹn, in tó lè mú jàre láyé, ikú nìkan ló lè mú jàre. Gbogbo ẹ̀yin onílàákàyè tẹ́ bá ń tẹ̀lé mi bọ̀ wá, fẹ́ kẹ́ bá mi share page yẹn ní page tí mo ṣe ń lò nìyẹn. Page mi yẹn ní error. Afáà tí wọ́n ń béèrè lẹ́ẹ̀kan pé long time page tẹ́lẹ̀ tí rí mi yẹn, ó ti ní error. Ikú nìkan ló lè jẹ́ kí ẹni tó bá jẹ́ ajánásì àbẹ́ni tó jẹ́ ọmọṣẹ́, ikú ló lè jẹ́ ó jèrè, ikú ló lè jẹ́ kó rí supporter, ikú ló lè jẹ́ káwọn èèyàn dá a láre, tó fi máa rí pé eléyìí ń dá a láre lọ́tún, eléyìí ń dá a láre lọ́sì, eléyìí ń dá a láre lọ́tún, eléyìí ń dá a láre lọ́sì. Tó bá jẹ́ pé ó bá kú, tó bá yẹ kó kú, á jàre. Ọ̀nà tó fi máa ń jàre ní o. Ṣe rí gbogbo ẹjọ́ tó bá rò fún wa, gbogbo ẹjọ́ tó bá rò fún wa nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ ò ní gbàgbọ́. Gbogbo ẹjọ́ tẹ́ bá rò, Sheikh Abdul Mumin, mo mọ̀ wọ́n dáadáa débi pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ téèyàn lè sọ, kódà ọ̀rọ̀ tí mo lè pè wọ́n pé ẹ jẹ́ n wá rí yín, téèyàn lè sọ ni. Ṣùgbọ́n likay yastafida al-jami', kọ́pọ̀lọpọ̀ náà lè kẹ́kọ̀ọ́, torí pé in tó máa máa ṣẹlẹ̀ lọ òun lọ̀rọ̀ yìí. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. In tó máa máa continuous, in tó máa máa ṣẹlẹ̀ lọ ní tó wà ńlẹ̀ yìí, nǹkan tó máa máa ṣẹlẹ̀ lọ ni in tí a máa ṣẹlẹ̀ lọ. Mo ń bọ̀, ẹ fún mi ní ìṣẹ́jú kan. In tí a máa ṣe kí ni? Torí pé tí a ṣe kí ni? In tó máa máa ṣẹlẹ̀ lọ ni. So àwọn tó wá lè fà á téèyàn fi lè wá bọ́ta, téèyàn fi lè máa sọ, àwọn tó lè máa wá stop irú àwọn nǹkan yẹn, ẹ wá jẹ́ àṣàlàyé ẹ̀. Ikú ni o. Kódà in tó fà á ojú pé ẹ tún rí ọ̀pọ̀lọpọ̀ míì, ẹlòmíì náà wà tó ń fèsì irú nǹkan yẹn tó ní láti sọ, ṣùgbọ́n tó ń bẹ̀rù pé tí n bá bọ́ta, tí n bá sọrú ọ̀rọ̀ báyìí, báwo náà ṣe ní yí lé mi lórí, bóò náà ṣe ní dá lé mi lórí. Ó ń sí ọ̀pọ̀lọpọ̀ náà, torí pé ẹlòmíì tó ń fèsì irú ẹ̀, á máa worú yìí tó ń rí ń ta yìí, á máa worú tó ń rí dá mi lẹ́bi. Bóun náà ṣe máa sọ ní pé tí n bá bọ́ta, bóun náà ṣe ní dá mi lẹ́bi. Ẹ wo ọmọkùnrin tó kú níjọ́ òní, Mohbad. Kò sí nǹkan tó jẹ́ kí Mohbad rí Iye sympathy táwọn èèyàn sympathize, gbogbo àwọn tí wọ́n ń sympathize fún yẹn, kò sí ní tó fà á nígbà tí òun tó sọ pé òun ní issue pẹ̀lú ọ̀gá rẹ̀ tó wà lábẹ́ record label ẹ̀, kò sí ní tó jẹ́ kó rí supporter tó tó bẹ́ẹ̀ o, torí ipò kú ni o, torí pé ikú, alimọ́tò yóò fi àsọ̀rọ̀, gbogbo òun máa ń tú àṣírí ni, ikú máa ń tú àṣírí. Tẹ́ ẹ bá kú, gbogbo nǹkan tó tẹ́ ẹ rò pé gbogbo ohun tí n tá believe nísìn, tá àfa bá sọ, n tí ayé ò believe nísìn, tó bá jẹ́ pé wọ́n kú, kò sẹ́ kálukú ò ní ta ni ò ní believe mọ́. Téèyàn bá ti kú, gbogbo ohun tó já àṣírí, gbogbo ẹ̀ máa tú. Gbogbo ohun tó bá já àṣírí máa tú. Téèyàn bá kú, tó bá yẹ pé kú ni wọ́n bá kú ni, wọ́n á ṣe kí ni? Wọ́n á rí supporter. Tó bá yẹ pé wọ́n kú, wọ́n máa rí ẹni tí ó support pé, because ńgbà ẹ wò gbà tí Mohbad kú tí mo sọ fún wa nísìn, ẹ wò bí gbogbo èèyàn ṣe wá ń ṣe, kálukú máa wá, kálukú wá ń pariwo, kò sọ̀rọ̀ síta ni, ọmọ yẹn dákẹ́ ni, ọmọ yẹn ti dákẹ́ jù ni, ó ti fi kinní yẹn sínú jù ni, ó ti gbọ́rọ̀ yẹn sínú jù ni, ó ti fọ̀rọ̀ yẹn sínú ni, kò bá ti pariwo síta, kò bá ti pariwo síta. Ẹni tó tún ń pariwo síta, ayé ò tún ní tètè gbà á gbọ́. Ní tó jẹ́ kí n sọ fún yín pé ikú ló máa tírú nǹkan báyìí bá ti dà yẹn pọ̀, tírú nǹkan báyìí bá ti lè ṣẹlẹ̀ báyìí ithnayn, èèyàn méjì, àbí báyìí shakhsayn, láàrin èèyàn méjì, wàláì Ọlọ́run ní àfikọ́ ẹnìyẹn, ẹni tó jẹ́ ọmọ kéwú, ẹni tó já jánásì, ẹni tó jẹ́ ọmọ ṣẹ́, àfi kó fi ọ̀rọ̀, àfi kó fọ̀rọ̀ mọ́ Ọlọ́run. Wàláì wa rabbil kaaba, ẹ tú ọ̀rọ̀ tí mo sọ fún yín yẹn wò. Àfi kó fi ọ̀rọ̀, àfi kó fi kíni, àfi kó fi ọ̀rọ̀, àfi kó fi ọ̀rọ̀ mọ́ Ọlọ́run. Wàláì, tí nǹkan báyìí bá ti dàyàn pọ̀ láyé, tí nǹkan báyìí bá ti dàyàn pọ̀, tó báyìí ṣẹlẹ̀ láàrin èèyàn méjì bẹ́ẹ̀, ah, àfi kó fọ̀rọ̀ rẹ mọ́ Ọlọ́run. Tó o bá fi ọ̀rọ̀ rẹ mọ́ Ọlọ́run, àwọn tó fẹ́ gbà ọ́ gbọ́ òtó o ní percentage ẹ̀ mo fún yín lẹ́ẹ̀kan yẹn. Àwọn tó fẹ́ gbà ẹ́ gbọ́ tán fẹ́ mọ irú tó ń ṣe ẹ́, ẹ jẹ́ kí n fún ẹ ní 10% làwọn tán fẹ́ mọ irú tó ń sọ. 10% lèèyàn tó fẹ́ gbọ́ ẹ yé, 90% yòókù, they can't understand you. Wọn lè gbọ́ ẹ yé láéláé. Gbogbo tó bá ń sọ, wọn lè gbọ́ ẹ yé. Nínú àwọn 10% tó rí yẹn, àwọn 10% tó rí yẹn, àwọn yẹn jẹ́ àwọn 10% tó support ẹ yẹn, wọ́n ti gba line yẹn kọjá rí. How wọ́n ti tẹ̀lé ẹni tó gba line yẹn kọjá rí gan ni wọ́n fi ń support ẹ. I can tell you, tó bá yẹ pé ojú ayé, tó yẹ pé Mohbad wà láyé, tó wá sọ, tó challenge ọ̀gá rẹ̀ yẹn pé báyìí ni nǹkan tó jù mí rí, kò sí táwọn èèyàn máa sọ. Àgbà tó ti sọ dé èèyàn ni, ńgbà tóun náà ti ń dá sógbà ni, ìgbà tó ti ń lọ Amẹ́ríkà fún rẹ̀, ìgbà tó ti ń lọ Canada fún rẹ̀, ìgbà náà ló mọ̀ pọ́gà àwọn ò dá mọ́, ìgbà náà ló mọ̀ pọ́gà àwọn ò mọ̀ ṣe mọ́, ìgbà náà ló mọ̀ pọ́gà àwọn ò ṣe kinní kan mọ́. Tó bá ti di pé, tó bá jẹ́ sí pé ojú ayé ẹ̀ ló wà, ṣùgbọ́n èèyàn wà alákọ̀ idil hayat, ó dẹ̀ fẹ́ challenge irú yẹn bẹ́ẹ̀, kò ní jẹ lọ́wọ́. Wàláì, kò ní rí kó tó rí supporter. Ah, ẹni tó pè jòkó báyìí, tó ṣàlàyé fún pé ah, nǹkan báyìí ni mò ń face, ah, nǹkan báyìí ni mò ń face níbi tí mo wà. Lẹ́yìn ìgbà tó bá gádàrà ọ̀dọ̀ ẹ̀ tán, tó bá kúrò lọ́dọ̀ rẹ̀ tán gan, ah, á tún wù ẹ́ báyìí, ó tún lè yín mú sí ẹ gan. Tó bá tún kúrò lọ́dọ̀ ẹ̀ tán gan, òun gan tún lè yín mú sí ẹ. Kò ní tẹ́ lọ́rùn jàre, kò ní tẹ́ lọ́rùn jàre. Aláàlùkù wa, ẹni tó wá fi ẹjọ́ sùn ẹ, òun ló lè yé, kò lè yé ẹ̀yin. Ṣẹ́rí kí ni kámẹ́rà tá a máa ń tàn sójú yìí, kámẹ́rà tó pọ̀lọpọ̀ yín máa ń rí, òun ló kó bá ọ̀pọ̀lọpọ̀ pé ẹni téèyàn máa ń wò nínú kámẹ́rà, èèyàn téèyàn kàn ń wò nínú kámẹ́rà, tá kàn ń wò wọ́n pé àfa alágbájá, àfa àtàmẹ̀dò, tá à ń wò wọ́n lọ́ọ̀kan yẹn, àgìlàbí àtàríyà àwọn èèyàn ní nǹkan ń ṣe. Èyí tó pọ̀ jù ní nǹkan ń ṣe, packaging ló pọ̀ jù. Èyí tó ṣe kí ni, packaging ló pọ̀ jù. Èyí tó jẹ́ packaging. So tó bá wá gbé wá sórí social media, téèyàn bá fi lè gbé ọ̀rọ̀ yẹn wá sórí social media, àwọn tó wà lórí media, àwọn tó fẹ́ bẹ́ẹ̀ dájọ́, ẹni tí ò tí ì jẹun wà nú ẹni tó fẹ́ bẹ́ẹ̀ dájọ́, ẹni tó yá data tó wá fi gbọ́ ní tó ṣe, òun náà wà nú àwọn tó fẹ́ wù ẹ́, tó fẹ́ bẹ́ẹ̀ dájọ́. So ẹni tí ò wá òkè pàápàá tó ẹ níwọ̀nba yìí tí wọ́n ra rí yẹn, ó wà ń bẹ̀. So òun máa rí wọ́ bíi pé èèyàn ńlá, pé kí leléyìí tún ń wá, kí leléyìí tún ń wá.
Òun ló jẹ́ kí n sọ fún wa pé tírú ẹ̀ bá ti ṣẹlẹ̀ síyàn, èèyàn máa ń fi ọ̀rọ̀ ọmọ Ọlọ́run. Àwọn sùúrù kan wà, èèyàn ò gba kámú ẹ̀. Ó dàbí orin tó wà nínú Maksuratu Duraid tó ní raditu qasran wa ala al-qasri ridha man kana za sukhtin ala sarfi al-qada. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Orin tẹ́ni tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sí, orin tírú ẹni bẹ́ẹ̀, irú orin tó máa, irú orin tí a lọ mú nìyẹn pé yóò ṣe kíni, yóò gba kámú tírú nǹkan bẹ́ẹ̀ bá ti ṣẹlẹ̀. So in tó wá máa ń mú yàn, tó máa ń mú yàn jẹ ìgbà téèyàn bá, ẹ̀yin ẹ bá wo ayé o, ibi táwọn ayé burú sí, tẹ́ni yìí bá dákẹ́ tí ò wí nǹkan kan náà, tí nǹkan kan bá ṣe é, ayé náà ni ó máa pariwo kó ti dákẹ́ jù ni, ó ti dákẹ́ jù, àfáòdẹ̀ wá sọ̀rọ̀, àfáòdẹ̀ wá sọ nǹkan kan, kádẹ̀ ló sọ̀rọ̀ ni, ṣé ìbáwọn èèyàn bá dẹ̀ ṣe gbá, kádẹ̀ ló sọ̀rọ̀ ni, ṣé báwọn èèyàn bá dẹ̀ ṣàwo, kádẹ̀ ló sọ̀rọ̀ ni. So ẹ wò ó, ṣùgbọ́n ẹni tó bá tún sọ̀rọ̀ náà, ní tó wá jẹ́ ń sọ pé ikú ló máa, tíkú bá wá, tíkú bá pa ó ń tọ̀hún, táwọn èèyàn wá rí i pé ẹni yìí ò gbá iṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì nítòhun kàn ń wò lójú screen lásán, nítòhun kàn ń wò pé ibi tán ti ń rí lágbájá, ibi tó yí ọ̀pọ̀lọpọ̀ míì mọ́ nìyẹn pé ibi tán ti ń yí lágbájá, ibi tán ti ń rí lágbájá, lágbájá tàmẹ̀dò, lágbájá wọṣọ tó dáa, lágbájá dé fìlà tó dáa, lágbájá ṣe gbá. Ẹlòmíì ti believe pé ó ti arrive, ó ti arrive. Tó bá wá sọ kinní kan, àbó bá wí nǹkan, ó ti da láìmoore. Àwọn náà sọ di, àwọn náà yọkù ònú ẹ, àwọn náà yọkù ònú ẹrọ̀fọ̀. Ta ló sọ fún ẹ pé tí ò bá tẹ̀lé ẹni tó tẹ̀lé yẹn, ta ló sọ fún ẹ pé ojú ọ̀nà míì tó bá rìn náà kò lè dèèyàn ń bẹ̀? Láwùsù yẹn táwọn èèyàn máa ń sọ yẹn, ìmọ̀ bí tán ti mú láwùsù yẹn wá pé ńgbà tán sọ ọ́ dé èèyàn tán, wọ́n kù náwó. Ìgbà tán sọ ọ́ dé èèyàn tán, tí ò bá rin ojú ọ, tí ò bá tẹ̀lé ẹ, tó bá gba bòmíì náà, ẹ lọ sẹ́ẹ̀tì àwọn tí wọ́n parí pẹ̀lú Sheikh Abdul Mumin, àwọn tí wọ́n parí pẹ̀lú wọn tó já sí pé wọ́n lọ dá dúró, ṣé wọ́n ní wọ́n láyé gbogbo wọn bàjẹ́ ni? Ṣé kò sẹ́ni tó dáa fún ju àfáà Mumin lọ́nu wọn ni? Ọlọ́run máa ń lo kálukú ní sábàbí. Ọlọ́run lè lò yẹn sábàbí pé ọ̀dọ̀ ẹni tí wọ́n máa gbà ní. Ọlọ́run lè lò yẹn sábàbí pé ọ̀dọ̀ ẹni tí wọ́n máa gbà ní. So tí ò bá gba abẹ náà, ọ̀rọ̀ tí mo gbé wá yìí ó kéré nínú pé kì í ṣe pé tí tó jẹ́ ti Sheikh Abdul Mumin nìyí ló jẹ́ kí n òní mo fẹ́ lójú ń bẹ̀, but kó lè jẹ́ àǹfààní fáwa gan ọ̀pọ̀lọpọ̀, torí pé n tó máa máa ṣẹlẹ̀ ní ẹlòmíì náà ti ń wò pé màá wà lọ́dọ̀ lágbájá, màá lọ sin lágbájá, màá bá lágbájá jáná sí, màá wà lọ́dọ̀ tàmẹ̀dò. Báwo ló ṣe yẹ kó ṣe? In tó lè, kí ló lè fà á táwọn nǹkan yìí ò fi ní máa ṣẹlẹ̀ mọ́, táwọn nǹkan yìí ò fi ní máa wáyé? Kí ló lè fà á? So packaging ló pọ̀, packaging pọ̀, packaging yẹn ni làwọn tó wá wà ń ta fẹ́ làwọn ń rí. Tẹ́ni tó wà nù bẹ̀, tẹ́ni tó wá wà nù nǹkan yẹn bá fi lulẹ̀ wá complain, ó dáràn. Ṣùgbọ́n tó bá yẹ pé ikú, tó bá yẹ pé ikú pa ni, ilé ló ti máa mọ̀, ilé ló ti máa mọ̀, òun gẹ́gẹ́ fúnra ara ẹ̀ ló máa mọ̀ pé àní ntẹ́lòmí tó bá ti lè ń tẹ̀lé ẹni tó lórúkọ, ó ti gbà sọ lẹ́nu. Ní tó bá fi lè mú ẹ tẹ̀lé ẹni tó lórúkọ, wàláhì ó ti gbà sọ lẹ́nu. Bùkátà tágbára ẹ ò ká, ayé á gbé wá bá ẹ. Bùkátà tí agbára ẹ ò ká, àwọn bùkátà tágbára ẹ ò ká, wàláhì kájú ẹ bàbá aláwọn sálàm bíkùn ìntágbára ẹ ò ká, torí pé ayé máa máa wo ẹni tó ń tẹ̀lé yẹn ni wọ́n máa máa wò mọ́ ẹ lára. Wọn ní mọ̀ pé òun rún sára, wọn ní mọ̀ pé òun kú sára. Ẹni tó ń tẹ̀lé yẹn ni wọ́n máa máa wò. Ẹni tí wọ́n ń tẹ̀lé tán kan rí pé ah, bàbá rẹ̀ kọ́lé jọ̀ràn, ah, tẹ bá rí mọ́tò, tẹ bá rí kinní kan, yìí tán máa máa wò mọ́ ẹ lára nìyẹn. Wọ́n máa wá gbé ní tí agbára ẹ ò ká, wọ́n máa máa wá gbé fún ẹ, wọ́n máa wá tì ẹ́ sí ní tágbára ẹ ò lè gbé, bùkátà tó lè dá gbé. Ah, ẹni tó ń tẹ̀lé ni wọ́n ń wò, wọ́n mọ̀ pé wọ́n ń rún sára. Ṣùgbọ́n sọ pé ìwọ tó sì ń tẹ̀lé ẹni tó tóbi, ìwọ náà wá nǹkan kan bó ṣe, ìwọ náà ò ní fẹ́ kó, ò ní kò sí bó ṣe fẹ́ ṣe, wàá ń rún mọ́. Àwọn tó wá máa ń bí àwọn wàhálà yìí tí àwọn tán wá máa ń tẹ̀lé wọn tí wọ́n fi máa ń padà wá tired. Àbáwálé oyè aláwọn sálàn, àwọn tó wá máa ń bí, àwọn tó máa ń padà fà á táwọn èèyàn máa fi ń wà táyà tán fi máa ń wò pé agbára ò kí ń lè gbé mọ́.
Àwọn tó máa ń fà á ní o. Ṣẹ́rí téèyàn bá wà lábẹ́ èèyàn tó bá dá wà, ó ṣe é manage. Òun lẹ fi máa ń sọ, ẹ̀yin máa sọ pé àwọn èèyàn máa sọ pé ṣe bíbẹ̀ ló wà tẹ́lẹ̀, ṣe bíbẹ̀ ló wà látijọ́ yìí, ṣe bá ọdún yìí tó ti wà, ńgbà tó wà ń bẹ̀ yẹn, single ló fi wà ń bẹ̀. Téèyàn bá dá wà ní single, tí n bá ń sìyàn, tí mo bá dá wà ní single, kódà kó má ṣe tó ní tí mo fẹ́ fún mi, torí ẹni tí mo ti volunteer ara mi fún, tó bá ti wà pẹ̀lú èèyàn pẹ́ni tó ń tẹ̀lé ní, ó lójú ibi tó lè lọ, ó lójú ibi tó lè rìn sí, ò lè rìn ẹni a ò mọ̀. Ayé á sọ ẹ́ lẹ́nu pé olójú kòkòrò ni. Kódà ẹni tó ń rìn bá ẹni tó ń tẹ̀lé gan afura sí ẹ. Aleykum salam, gbogbo ẹni tẹ́ ń sálámọ̀ wọlé, ẹ bá mi share fídíò yìí torí new page yìí. Ẹni tó ń tẹ̀lé gan afura sí ẹ. So àfi kó o dúró, àfi kó o dúró, kó kéèyàn dẹ̀ next common pẹ̀lú ẹni yẹn àti ikhlas, àfi kó o dúró pẹ̀lú ẹni yẹn. Tó bá ti wá dúró pẹ̀lú ẹ̀, kò sí ọ̀nà tó fẹ́ gbà, ò lè ní àwọn ẹ mọ àwọn nǹkan tó ti máa na ibi tí mo wá ti ń bọ̀ wá. Mo ní téèyàn bá wà ní single, ó máa ń dùn manage. Àsìkò tí kinní yẹn máa ń worst, téèyàn bá ti wá di married man, tó bá ti lè marry, ó máa hard fún ẹ láti n tó ń manage pẹ̀lẹ́ nìyẹn, ò ní lè manage ẹ̀ mọ́. Òun ni òde ìrí ti ẹ̀rọ yìí. So ìyàwó ò ní gbà nù lé, àwọn ọmọ ò ní gbà nù lé. Mi sọ pé ọmọ kéwu o, mo ti yán ọ̀rọ̀ yẹn láti òkè tí mo ti ń gbé bọ̀ tẹ́lẹ̀ o, èmi náà mọ̀ o. Mi sọ pé ọmọ kéwu o, mo fi ń ṣe kíní yìí, mo mi ò mi ì dálé orí Sheikh Abdul Mumin. Mo ń sọ generally pé àárí ẹlòmíì náà, àṣà rẹ̀ tó yẹ pé ọmọ kéwu lòun jẹ́ fáfá rẹ̀. So mo ń sọ generally, mo ń sọ kó lè jàǹfààní fún gbogbo wa ni. So ṣùgbọ́n social media, ah, torí ẹ̀ nǹkan ṣòro gbé wá sórí social media ni mo fi sọ pé ẹni tí irú nǹkan báyìí bá ti ṣẹlẹ̀ sí láyé, wàláì, irú ọ̀rọ̀ yẹn èèyàn máa fi ń mọ Ọlọ́run ni. Kò sí bó ṣe fẹ́ ṣe, torí ntáyé máa mọ, ntáyé á dúró lé lórí ni pé òun ló gbé ẹ̀, òun ló jẹ́ àárí ẹ̀, òun ló jẹ́ àmọ̀ ẹ̀. Ṣé téèyàn bá ti wá ṣèyàn lóore ni mo fi sọ pé kì í ṣe pé ọ̀rọ̀ ó ṣe Sheikh Abdul Mumin kọ́ ni mò ń sọ jù, mo fi ń sọ generally. Ṣé téèyàn bá ti ṣèyàn lóore, wọ́n ní kó wá má jẹ́ ó ráyè, kó má jẹ́ kó ráyè tiẹ̀ ṣe mọ́. Téèyàn bá ti ṣèyàn lóore, Ọlọ́run ló ṣèwọ náà lóore. Ọlọ́run tó ṣèwọ lóore ńkọ́? Ọlọ́run tó ṣèwọ lóore ńkọ́? Àtayébáyé lèèyàn ti ń tàtàrà èèyàn dìde, kò sí tuntun bẹ̀. Èèyàn ń tàtàrà èèyàn dìde látayébáyé ni gbogbo èèyàn ti wà, téèyàn ti máa ń tàtàrà èèyàn dìde pé alágbájá yìí ọ̀dọ̀ ẹni tó lónìí. Ṣùgbọ́n ká wá sóre, ká lóṣò tì í, ká fún èèyàn ní màálù. Ó dàbí orin tí Alájà Ayélóyún kọ ni. Orin yẹn Ayélóyún ní sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ ìran èèyàn mẹ́ta làwọn tó máa dúró tìyàn, àbáwọn téèyàn máa ń wà lábẹ́ wọn, mẹ́ta ni wọ́n. Ẹnìkan wà yóò dúró, àníyàn tí ó fi tó fi wà lọ́dọ̀ ẹ̀ ni pé tọ̀ tọ́lọ̀ ń bá ní kó dáa, tó o bá ṣàṣelà, tó o ṣàṣelí, gbogbo tó o bá rí pátá kó o máa wá fi sin òun ni. Ẹnìkan nìyẹn. Ẹnìkejì ń tiẹ̀, gbogbo bó ṣe ń ṣe yẹn, ó monitor ẹ̀, ó monitor ẹ̀. Tó bá fi lè rí i pé o ti ga débì kan pé ah, ìjọmọ èèyàn yẹn máa ṣàṣìyà, yàní ìsàníyà yẹn máa gbé, ìsàníyà yẹn máa gbé, ìjẹ́ èèyàn yẹn máa gbé pé ah, irọ́, ah, kíní ti, ah, kíní, ah, mi mọ̀ pé á tó báyìí, ah, mi mọ̀ pé léyìí, ah, mi mọ̀ pé ó máa tó báyìí. So ìyẹn ni tó wà nínú ẹ. Ìjẹ́ èèyàn á gbé, ó ti ibi tó fẹ́, ibi tó fẹ́, ó ti jù bẹ́ẹ̀ lọ. So a máa wá wá ọ̀nà pé ah, irọ́, kíní ti pọ̀ jù. Kò sí kankan tí mo ti sọ pé ọ̀rọ̀ ilé tí mo gbé wáyìí, ó ṣe ọ̀rọ̀ Sheikh Abdul Mumin, mo kàn gbé yẹn wá torí pé ọ̀rọ̀ tó wà ní ìyẹn ló le. Tí n bá kàn déédéé gbérú ọ̀rọ̀ báyìí wá, kò ní nítumọ̀, ṣùgbọ́n torí pé ó jọra wọn, ní tó bá fi jọra wọn náà lèyẹn máa kò ní dáadáa tóun ń ṣe fẹ́ nìyẹn ni. A jọ wà fúnra wa láyé ni, kò sí ẹni tó waste láyé, a jọ wà fúnra wa láyé ni, kò sí ẹ̀dá kan tó waste láyé. Àmọ́ wa sọ, ah, òun ló jẹ́ mọ́ o, òun ló jẹ́ mọ́. Ìgbà tó bá mọ̀ kó jẹ́ pa kó pa ńgbà náà, tó bá jẹ́ òun ló jẹ́. Kópa. Ibi tí mo ti wá lọ ni pé ikú nìkan lèèyàn máa fi ń jàre o. So tẹ́ bá rò pé ẹ lè ẹ fẹ́ sọ àsọjàre àbá wíjàre, ah, Ó máa rí ẹ̀kẹ́ tó rí supporter. Àwọn tó máa support yín ni mo sọ. Ẹni tó bá wà ní line yín nìkan ló máa gbọ́ yín yé. Ọ̀pọ̀lọpọ̀ ò lè gbọ́ yín yé o. Wọ́n ṣe yín lóore ni o. Ah, wọ́n ti ṣe yín lóore o, wọ́n ṣe yín lóore, àwọn náà jẹ́ mọ́ láyé o. Èmi bí báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ yìí, nínú téèyàn fi nínú ibi tó lágbára sí, téèyàn bá sọ fún mi nísìnyí pé Sheikh Abdul Mumin ò nílé, ká máa kíìlà bí mo ṣe gbọ́, mi ò tí èmi ò mi ò mọ̀. Kódà bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mi ìwà lè sọ ohun tí n bá pa wa aqsamtu bi rabbil Kaaba, mi pè wọ́n pẹ̀lú program tí mo ń ṣe yìí. Mo lè wá parí kí n wá ṣẹ̀ṣẹ̀ wá pè wọ́n, torí tí n bá fẹ́ sọ̀rọ̀ yẹn, mi ò ní pè ẹ́, mi ní pè ẹ́. Àbúrò pè ẹ́ ni pé wàá whisper tí mi fi ní lè sọ òdodo mọ́. Níjọ́ tó bá kan pé mi ìbá lè sọ òdodo mọ́, kọ́lọ̀ mú mi kúrò ńlẹ̀. Nítorí bá ń bùn mí lọ ní bùn mi mọ́. Kẹ́ tó lè sọ àwíjàre, kẹ́ tó lè rọ àròjàre. Ṣé mọ̀ pé ntáwa bá ń rí, ntáyé bá ń rí láyé, àáfà ẹnìkan ti pè mí, ẹnìkan pè mí tó wà lábẹ́ èèyàn, ó wà lábẹ́ àáfà mi ní dárúkọ. Ó ní tí èèyàn ńlá bá ń wá wọn bọ̀, bóyá ènìyàn wá láti diaspora àbẹ́ ènìyàn jábá kan, tẹ́nìyàn bá wá ń wá wọn bọ̀, tó bá ń wá òun bọ̀, òun tó jẹ́ ajánásì, tó jẹ́ ọmọ kéwú, ó ní tó bá ń wá òun bọ̀, àáfà mọ̀ pé àléébù ló jẹ́ kán gbọ́ pé látọ̀dún tọmọ yìí ti ń tẹ̀lé òun, kò tiẹ̀ wá, òun ò tiẹ̀ wá lè sọ pé àyíbámọ́ o, ẹ lè fẹ́ jáde o, ẹ̀yin náà gba kórópè ẹlẹ́sẹ̀ mẹ́rin yẹ máa fi rìn o. Ó ní tó bá tí ènìyàn bá ti wá ń bọ̀, kó níjọ́ tó bá ti wá wá, wọ́n wàá mú kọ́kọ́rọ́ nínú kọ́kọ́rọ́ mọ́tò tiwọn, ẹyọ kan wà ní kó lọ mú ẹyọ kan, kó mẹ́yọ kan, pé tó bá ti mẹ́yọ kan bẹ̀, kí wọ́n bá ti dé, ọmọ mi báyìí, ọmọ mi kọ́kọ́rọ́, ọmọ mi kọ́kọ́rọ́ yẹn báyìí. Tẹ bá sì ṣe sọ́tọ́ fẹ́ lọ, ọ̀pẹ́ ní jẹ́ ọkàn pé dírẹ́fà mi ni ẹ lágbájá, wá wà mí jáde, wá gbé mi jáde. Ṣe mọ̀ pé kinní kan ló ń ṣe mọ̀ pé irú yẹn, ẹ mọ̀ pé ó ń rún òun tọ̀, ó ń rún, ó ti rún, ó ti rún pa. Tó bá mọ̀ pé ó nídìí ẹ̀, ṣé fún un. Ṣẹ́rọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń wà lábẹ́ yín tí wọ́n dúró yìí, hayatu wọn ni wọ́n filẹ̀ fún yín. Hayatu gbogbo tó yẹ kí wọ́n ṣe, wọn ní lè ṣe. Gbogbo tó yẹ kán ṣe lásìkò tó àwọn ẹgbẹ́ wọn ń ṣe, wọn ní lè ṣe. Àfi ẹni tó lè mórí bọ́ nínú ọ̀rọ̀ yìí, ẹni tó lè mórí bọ́ lẹni tó bá ṣe kíni, ẹni tó bá dákẹ́. Tí nǹkan bá wá láàrin, tí nǹkan bá wá láàrin mi kọ́kọ́rọ́ level, ẹ wo ẹ ṣá ẹ, tí nǹkan kan bá ti tírú nǹkan báyìí bá ti wáyé láàrin èèyàn méjì báyìí, àfi kẹ́ni tó ẹni tó jẹ́ pé òun ni òun ló jẹ́, òun ló kéré, òun ló jẹ́ ọmọ kéwú, àbó òun ló jájá náà sí, àbó òun ló jẹ́ kinní kan yẹn, òun ni kó fọ̀rọ̀ mọ́ Ọlọ́run. Kì í sọ̀rọ̀ tó ṣe react sí lórí social media. Wàláì, kò í sọ̀rọ̀ tó ṣe react sí lẹ́yìn kéèyàn rojọ́ yẹn fọlọ́run, kọ́lọ́run dá ọ láre, torí o ti waste àsìkò life ẹ. Gbogbo tó yẹ kó ṣe, ilé yìí lè kéwú ò ní ní gbogbo tó yẹ kó ṣe, ọ̀pọ̀ nǹkan ti bọ́ mọ́ ẹ lọ́wọ́. So ẹni tó dẹ̀ jọ́gà náà ti mọ̀ pé nǹkan ti bọ́ mọ́ ẹ lọ́wọ́, òun náà ò ní kí ẹ̀. Ó ti mọ̀ pé nǹkan ti bọ́ mọ́ ẹ lọ́wọ́. Àsìkò tí wọ́n bá yẹ̀ṣẹ̀ kúrò ní wọ́n yẹ̀ṣẹ̀ fẹ́ lọ máa sáré. Gbogbo táwọn ẹgbẹ́, gbogbo àwọn tẹ́jọ jáde, gbogbo táwọn ti ṣe, wọ́n ti rí, wọ́n ti ní madrasa, wọ́n ti láwọn ọmọ kí wọ́n ti máa ṣe wàlímọ̀ fáwọn ọmọ. Ìwọ ṣẹ̀ṣẹ̀ máa wá sáré nírọ̀lẹ́, torí pé òun náà ti mọ̀ pé, ó ti mọ̀ pé nǹkan ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti bọ́ mọ́ ẹ lọ́wọ́. Ṣùgbọ́n ní abala táwọn èèyàn, àlè ọ̀lẹ́ a lè rí àwọn èèyàn dá lẹ́bi o. Ìdí ni tá a fi lè dá àwọn èèyàn lẹ́bi, ní tí àwọn èèyàn rí. So tó bá wá complain, tó bá fi lè wá complain, àwọn èèyàn máa fáyà ẹ, torí pé wọn lè mọ̀ level ẹni tó ń tẹ̀lé, òun làwọn èèyàn fi máa rètí ẹ. So tó bá dé lọ́la, tó bá ní ẹ kíní kan ṣe ẹlẹ́dẹ̀ ń pàkọ́, láéláé wọn nígbà ẹ gbọ́, wọn dẹ̀ ní dá ẹ lóhùn. Ayé ò ní ṣe kíni, ayé ò ní gbà ẹ gbọ́, wọn dẹ̀ ní dá ẹ lóhùn. So èèyàn máa fi nǹkan mọ Ọlọ́run. Tọ́rọ̀ bá ti lè rí báyìí, wàláhì, àfi kéèyàn fi mọ Ọlọ́run. Gbogbo tó bá rò kó fẹ́ máa rojọ́, gbogbo bá ṣe ń rojọ́, àwọn èèyàn máa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa dẹjọ́ ẹnu ni. Aláìmoore ni, Ìgbà tán sọ déèyàn tán ni, ìgbà tán sọ déèyàn tán, ó ti déèyàn, ó ti mọ̀yàn ni, ó ti mọ̀yàn tán nísìn. So ìwọ nínú ilé, ìyàwó máa, àwọn ọmọ máa drag ẹ, ìyàwó á máa drag ẹ, n tó dẹ̀ ń rí òtó nǹkan kan, ṣùgbọ́n táyé ń rí níta. Mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lórí social media. Ah, la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. So àfàwọn àwọn tó máa understand irú tẹ́ ń sọ yìí, irú tí a fẹ́ bá àfa àmúmi ṣe sọ̀rọ̀ yìí, àwọn tó máa understand yín làwọn tí wọ́n bá, àwọn tó bá gbarú láì tẹ́ ń gbà yìí, àwọn tó bá ti gba bẹ̀ kọjá, àbẹ́ni tó ń gba bẹ̀ kọjá, àwọn yẹn náà máa understand tẹ́ ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò lè understand. Gbogbo ẹni tó bá rí, gbogbo ẹni tó bá ń tẹ̀lé èèyàn ńláńlá, Ọlọ́run ni kó ṣàánú, Ọlọ́run ni kó ṣàánú. Ṣùgbọ́n gbogbo èèyàn pátápátá, kúlù ìsáni ntẹ́mi mọ̀ ni pé kúlù ìsáni sayujazi bima fa'ala. Ẹyọ kan yẹn yé mi, gbogbo èèyàn pátápátá, kúlù ìsáni sayujazi bima fa'ala. Gbogbo ntẹ́yìn bá ṣe láyé, wàláhì yóò gbẹ̀san. Gbogbo ntẹ́yìn bá ṣe láyé, wàláhì èèyàn á gbẹ̀san. Gbogbo ntẹ́yìn bá ṣe láyé, èèyàn á gbẹ̀san ẹ̀ o. So àwọn nǹkan míì wà téèyàn máa tó yẹ pé ẹni tẹ́ bá ń rí àìmọ́ báwa náà ṣe ẹlòmíì ntẹ́ ẹ̀ tó wọn, because ibi tẹ́ ẹ wà, ntẹ́ ẹ bá sọ pé ẹ̀ ní wọ́n á búlì yín dànù ni pé ẹ̀yin àti ta ni, irọ́ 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 irọ́, kí ló ń pa fún wa? Ẹ dẹ̀ lè má ní nǹkan yẹn. Ntẹ́yàn lè ṣe tó bá ti wáyé, èèyàn ò ní gbérù wọn, èèyàn ò ní gbé ọ̀rọ̀ wọn. Kódà ẹ̀ ní wá sórí social media wá sọ, ẹ má wá sórí social media wá sọ. Ntẹ́yàn bá irú ntírú èèyàn bẹ́ẹ̀ tó bá ṣe fún yín, ẹ má wá sórí social media wá sọ. Pàápàá jùlọ àwọn tó bá jẹ́ oyub, tí nǹkan bá jọ dẹ̀yìn àtẹ̀yàn pọ̀, gbogbo tó bá jẹ́ láìfí, gbogbo tẹ́ ẹ bá rí ní láìfí tó wà ń bẹ̀ nígbà tẹ́ ẹ fi wà ń bẹ̀, ẹ má wá sórí ẹ má bọ́ta wá sọ rárá. Ìgbà kan wọn kì í ṣe kinní kan, àwọn kì í ṣe kinní kan, kinní kan náà máa ń ṣe bẹ́ẹ̀. Ṣé wọ́n yẹn bá yẹn sọ pé ẹni Ọlọ́run làwọn yẹn, ẹ jẹ́ mọ̀ pé wọ́n ń ṣe kinní kan. Wàláì, ẹ má wá kéèyàn, èèyàn gbọ́dọ̀ wá ta wá sọrú ẹ̀ láyé, torí pé ntí ayé nta sọ fẹ́ ni bẹ́ẹ̀ ni pé ìgbà tẹ́ ẹjọ́ ń ṣe tó jọ ń dùn, ṣe bọ́ wà ń bẹ̀ ńgbà náà, ṣé wọ́n sọ nǹkan kan ni? Èèyàn kì í wá o, èèyàn kì í wá sọrú ẹ̀ níta kéèyàn máa wá sọ àléébù, torí pé gbà tó ń dùn ẹnìyàn àtẹ̀hún tọ̀hún, òun náà ṣáà rí ńgbà náà, ìwọ náà ò ṣe pariwo ńgbà náà síta, pariwo síta ńgbà náà ká rí i pé yes, ṣùgbọ́n ńgbà tó di pé ìjà wá dé lọ́yẹ̀sẹ̀ wá bọ́ta, irọ́ o, èèyàn ò gbọ́dọ̀, èèyàn rojọ́ Ọlọ́run lèèyàn rolú ẹjọ́ bẹ́ẹ̀ fún. Ẹ mọ̀ pé Ọlọ́run alimudabir, Ọlọ́run alimudabiru lọ́lọ́run. Bí nǹkan kan bá Ọlọ́run lè, ó lè ti wà nínú kádàrá yín pé nǹkan ó ṣe yín lásìkò yẹn, ní tó bá ṣe yín, wọ́n ní ah, ṣe rí báyìí, wòlíì, bàbá wòlíì, ó forí gbárí pẹ̀lú wòlíì ni, ah, wòlíì Ọlọ́run ló forí gbárí pẹ̀lú. Wàláì, ní téèyàn fi máa fi wọ́n lẹ̀ fọlọ́run nìyẹn. Ah, wòlíì Ọlọ́run ló ẹ Ọlọ́run ò dẹ̀ rán yẹn ń ṣe. Ọlọ́run ló mọ àníyàn. Ṣùgbọ́n kinní kan lè bí wọ́n sọ láyé, ibi téèyàn bá wà, téèyàn bá rí i pé tí ò bá tẹ, tó bá rí i pé ah, tó bá rí i pé lóòótọ́ àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá wọn ló lówó tá a bá rìn tá a yó, téèyàn bá bàjà ebi ò ní pààyàn. Wàláì, ọ̀rọ̀ tó wọlé ni, makbul, ọ̀rọ̀ tó ní kọ̀bùl ni. Tó bá jẹ́ pé lóòótọ́ ló bá olówó rìn, ló bá ẹni tọ́lọ́run kẹ́rìn tó òyó, tó yẹ pé lóòótọ́ ló òyó, tí ì ṣe pé òyó òun parọ́ pé òyó, tí ì ṣe pé ó ń ṣe fún ẹ, o kàn ń parọ́, o já láìmoore, o já lájẹsẹ́, tó wá ń parọ́, tó bá bàjá ìyá jẹ. Ṣùgbọ́n tó bá yẹ pé lóòótọ́ olówó ló bá rìn, Ọlọ́run ẹni tọ́lọ́run kẹ́ ló bá rìn, ó jẹ́ àfà, ó jó lówó, ó jẹ́ businessman, ó jẹ́ businessman, ó wá bá rìn títí ó wá yó, wàláhì wà rabbil káàbà, téèyàn bá pàtì, ebi ò ní pa ẹ́. N tó le jù ní pé ojú kan tó wà yẹn wàá wà bẹ́ẹ̀, ó tún ò ní padà sẹ́yìn. Olówó téèyàn bá bá rìn, téèyàn ò bá yó, tó bá bàjẹ́, ebi ò ní pa ẹ́. Èèyàn ò fi bẹ́ẹ̀ lẹ̀ ni, èèyàn wá ní máa wá, èèyàn ní máa wá tàbùkù wọn, èèyàn fi wọ́n lẹ̀ pẹ̀lú Ọlọ́run ni. Tó bá yẹ pé lóòótọ́ ló bá mọ̀, inna Allaha la yudi'u ajra al-muhsinin, Ọlọ́run yìí sì, Ọlọ́run yìí, ẹni téèyàn bá ṣe dáadáa, tó bá mọ̀ pé dáadáa ni wọ́n ṣe, Ọlọ́run yìí lọ́ ẹ̀san èèyàn láre.
So ṣùgbọ́n téèyàn bá fi lè, téèyàn bá wá èyí tí ò dáa, tó bá ti rí pé iná yẹn ò jọ wọ̀ mọ́, kúrò ń bẹ̀, kéèyàn tètè lọ máa ṣe àyà. But n tó máa ń jẹ́ iṣẹ́ èèyàn ni pé n tó máa ń ṣe ẹlòmíì ni pé ládùúrú yìí, àdúrú ọdún tí mo ti waste, àdúrú ọdún. So kìíní àmà wá tìyàn, wàá kàn dé ta ń gbà mí, wọ́n á gbé microphone fún ẹ, wàá kàn bẹ̀rẹ̀ sí ní ja, wàá kàn bẹ̀rẹ̀ sí ní la ọ̀rọ̀ mọ́lẹ̀. Kò ní rí bẹ́ẹ̀ yẹn mọ́ lọ́dún etí tó fẹ́ gbọ́. Níta yóò sọ ni pé ìjà ló dé lórí dòwe, ìgbà tó ní dé ni èèyàn fi wọ́n lẹ̀. Tọ́rọ̀ bá ti rí bẹ́ẹ̀, èèyàn fi wọ́n lẹ̀ fọlọ́run ni o. So èèyàn fi irú ẹ̀ lẹ̀, èèyàn fi wọ́n lẹ̀ fọlọ́run. So ẹnìkan máa ẹyin tí mo sọ nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí nìyẹn. Gbogbo ẹ máa expect pé gbogbo èèyàn ní ó wá understand. Kódà ẹni tí ò ní understand ẹ ló pọ̀ jù, ẹni tí ò ní understand, torí pé n tí ayé bá ń rí láyé máa ṣe hukùn lé lórí, n tán bá ń rí ni wọ́n máa gbé ìdájọ́ lé lórí. Wọ́n ń raṣọ lọ́rùn ẹ, wọ́n ń rí fìlà lọ́rùn ẹ, wọ́n ń ṣe, wọ́n ń rí ẹ dáadáa. Ìwọ ló mọ internal ntọ́ ntí ntó fi tẹ́gbẹ́, ìwọ ló mọ̀ ntó orí tó fi tẹ́gbẹ́, ìwọ ló mọ̀. Àwọn ò lè bẹ́ẹ̀ rí yẹn, wọ́n lè bẹ́ẹ̀ rí yẹn. So kama ẹ má jẹ́ kẹ́nìkan wá gbó irú Ọlọ́run, irú Ọlọ́run ni ò dẹ̀ sí. Téèyàn méjì bá jọ pa nǹkan pọ̀, wọ́n jọ ṣera wọn láǹfààní ni. Àtẹnitọ́ ẹni tó gbé ẹ síta, ṣẹ̀bí ìwọ náà ń ṣiṣẹ́, ibi kíní kan ni ìwọ náà ń ṣe fún, ẹjọ́ ṣe dáadáa fúnra yín ni, ẹjọ́ ṣe dáadáa fúnra yín ni. Ṣùgbọ́n ibi tẹ́mi ò fẹ́ ń bẹ̀ ni pé ẹ má gbé wọn síta, ẹ má gbé wọn tọ̀hún síta pé ẹ ká máa wá ta ọ̀rọ̀ bá ẹ fílẹ̀, ẹ fílẹ̀ pẹ̀lú Ọlọ́run. Yìí máa ń múyàn lára, ṣùgbọ́n Ọlọ́run yìí ṣe ọba alábòsí tó bá ṣe pé lóòótọ́. Ṣùgbọ́n tí a bá ní ọ̀yá mo fẹ́ máa pòwe, mo fẹ́ máa pòwe, nǹkan ó ṣèyàn tó jẹ́ pé tó ti wà nínú kádàrá èèyàn tẹ́lẹ̀, kódà òun tó yóò tún fi gba nǹkan lọ́dọ̀ àwọn jẹ̀mọ́ ni pé ṣe àdìpẹ́ ni Ọlọ́run là wa, mo wọlé fún ni, mo ní wọ Ọlọ́run, ọmọ yìí rí mi fín, irọ́ ni, tí ó sì jẹ́ pé irọ́ ni, tó jẹ́ pé inú kádàrá ló wà. Torí ẹ̀ lèèyàn fi máa fi wọ́n lẹ̀ fọlọ́run. Gbogbo orú ẹni tó bá ti rí bẹ́ẹ̀, tí irú ẹ̀ bá ti dé, èèyàn ó bẹ̀ Ọlọ́run lèèyàn máa bá wí, Ọlọ́run lèèyàn máa fọ̀rọ̀ lọ. So tá bá rí ẹni ẹ̀ tó bá wá, èèyàn tó bá ní irọ́, ẹni tó bá wá support pé irọ́, ẹni bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn ló dáa, nínú ìmọ̀ràn tèmi lè gbà yín, nínú ìmọ̀ràn tèmi tí mo lè gbà yín ò ní pé Ọlọ́run ni, Ọlọ́run lèèyàn máa fi mọ́. Àti gbogbo ẹni tó bá wà ní ẹni tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ sí, ìmọ̀ràn tèmi lè gbà, ẹ má sọ, ẹ má gbèrú ẹni bẹ́ẹ̀ síta, kẹmọ wá bàjẹ́, àbí kẹmọ wá sọ àwọn àléébù, àwọn àléébù, irọ́ o, ẹ má jẹ́ àṣe bẹ́ẹ̀. So ẹni tó bá ti wà lábẹ́ ẹni tó lórúkọ, tó bá ti wà lábẹ́ ẹ̀, ìwọ náà ó máa wá eré àsápajúdé, eré àsápajúdé ló máa sá, torí pé n tí àwọn èèyàn máa gbé sí ẹ, n táwọn èèyàn á tì sí ẹ, ò máa lágbára. But ó lè bọ́ta kò denounce, èèyàn lè sọ fáyé pé mi sí lọ́dọ̀ lágbájá mọ́ o, torí pé ó máa láwọn míì tí wọ́n ò fẹ́ báwọ náà ṣe. Ó máa láwọn míì tán máa fẹ́ bá ẹ ṣe tí wọ́n nílé, tán ní fẹ́ lè súnmọ́ ẹ, sábà pé wọ́n ń rí ẹ lọ́dún èèyàn. Èèyàn lè sọ̀rọ̀ síta, mi sí lọ́dọ̀ lágbájá o, mi sí lọ́dọ̀ lágbájá o. Masha Allah, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, èèyàn lè sọ̀rọ̀. Ó ra àwọn míì wà, èèyàn bí èèyàn àbí báwo náà, báwo la ṣe máa ń sọ, irú Ọlọ́run ni ò sí láyé, àìmọye ẹlòmíì. Ṣùgbọ́n ẹni tó gọ̀ parí láyé lẹni tí irú tó bá ṣẹlẹ̀ sí ẹrú àfa Abdulmumin yìí, ní tó bá ṣẹlẹ̀ sí irú ẹni bẹ́ẹ̀ tó tún wá lọ tìdíbọ̀ abẹ́ ẹnìkan, èèyàn tó gọ̀ parí láyé nu. Mo sọ yẹn bí sọ̀rọ̀ àtàn, èèyàn tó gọ̀ parí tírú ẹ̀ ṣe ẹ́, o tún wá lọ ti abẹ́ ẹ̀bẹ̀, o tún wá lọ bọ́ sábẹ́ ẹnìkan, tó bá ń wá àgọ̀, òpin àgọ̀ láyé. Tírú ẹ̀ bá ṣe èèyàn, kó gbà fọlọ́hun, Kó dá dúró. Kò sí ibi tọ́lọ́run bá kádàrá pé èèyàn máa dé láyé, wàláhì èèyàn á débẹ̀. Ibi tọ́lọ́run bá kádàrá pé èèyàn á dé láyé, wàláhì èèyàn á débẹ̀. Mo rọ gbogbo àwa tí àwọn èèyàn táwọn èèyàn máa ń wà lọ́ndà wa, tó jẹ́ sí pé àájọ ń ṣàǹfààní fúnra wa, òun wúlò fún mi, mò ń wúlò fún ẹ. Wàláhì ní tí kìíní yẹn dálé kò jù bẹ́ẹ̀ lọ. Òun wúlò fún mi, mò ń wúlò fún ẹni gbogbo ẹ, mò ń bẹ jánásì, mò ń bẹ ṣe gbá, òun wúlò fún mi, mò ń wúlò fún ẹni. So káwa náà ká gbìyànjú. Láìfún wọn ni wọ́n ń tà, láìfún wọn ni wọ́n ń tà fún yín. Ó wọ́ọ̀sì tẹ́lẹ̀ tí ìbá ṣe pé ìsìn social media tó ti tú síta, tọ́pọ̀lọpọ̀ míì náà ṣẹ̀ṣẹ̀ ń sáré ń sìn pé àti gbọ́ ẹ́ kọ́bẹ̀ mọ́ bà mí ń di pé kọ́bẹ̀ mọ́ bà mí ń di pé mi ìṣe fáwọn tí àwọn tó ń tẹ̀lé mi. Tá a bá yọ̀ yẹn kó tí ò bá yẹ social media, ó worst tẹ́lẹ̀. Ẹ dákun, gbogbo àwa táwọn èèyàn wà lábẹ́ wa, tó ń tẹ̀lé wa, tọ́lọ́hún gbà fún wa, mí jiyàn ẹni tí ò bá ní, ṣùgbọ́n tá a bá ní, ẹ tọ́jú wọn. Wàláì, ẹ tọ́jú àwọn tán wà lábẹ́ yín, ẹ tọ́jú àwọn tọ́lọ́hún bá kó tì yín, bọ́lọ́hún bá ṣe fún yín lágbára mọ́, ẹ ṣe dáadáa sí wọn, ẹ ṣe dáadáa sí wọn. Kì í ṣe káká kan ya ìmọ̀tara ẹni nìkan, káká kan ẹlòmíì ìmọ̀tara ẹni nìkan pé ṣé mi náà ni tẹlòmíì nìyẹn. Sọgbà tí mo wá tí mo ń gbọ́ tí ẹ̀ta àfàwà Abdulmumin yìí, mo wá mo ní à kò lè ya mí lẹ́nu. So tá bá wá ń rẹ́ni tó ń fi ọ̀rọ̀ sí abẹ́ ahọ́n sọ, irọ́ bíi tèmi kọ́, èmi á là á mọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣẹ́rí brain ọ̀pọ̀lọpọ̀ ní pàápàá, ẹ jẹ́ n sọ pé àwọn tán wà lórí social media, wàláì, torí ẹjọ́ ò ṣe gbé wá sórí media. Ẹni tí ò tí ì jẹun yóò sì máa dá ẹjọ́, ẹni tí ò mọ tí ó jẹ pé data tó lò lórí fóònù ẹ̀ ó yá ni, yóò sì máa dá ẹjọ́ ẹ̀ báyìí. Torí ẹ̀ mo hate kéèyàn gbẹ́jọ́ wá sórí social media. Ẹni tí ò jẹun, bóòlù ìfẹ́ nílà káyì tó fẹ́ fi dájọ́ náà tẹ́lẹ̀, kò lè lọ́pọlọ. Èèyàn tí ò tí mọ tó máa jẹsùn lálẹ́, òun náà sì máa type, òun náà dẹ̀ máa type, kò mọ tí ó jẹsùn. So bóòlù ìfẹ́ ní ọpọlọ, èèyàn tí ò rí tí ó jẹ kò lè rí, kò lè lọ́pọlọ tó máa fi reason. Àwọn tí ò tó ẹ náà máa dájọ́ fún náà máa dájọ́. So ẹ má wulẹ̀ kéèyàn má wulẹ̀ try ẹ̀ filẹ̀. Àwọn tí ò tiẹ̀, ẹni tí ò tiẹ̀ lọ àti ẹni tí ò rí lé control, ẹni tí ò rí ìyàwó bọ́, òun náà gbé fóònù, òun náà máa type nǹkan báyìí pé ọ̀rọ̀ òun náà máa lọ́rọ̀ wà lẹ́nu òun. So bó lè fẹ́ ní bó lè fẹ́ rorí. Torí bẹ́ẹ̀ ni mo fi sọ pé ẹni tó bá rí ẹni tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ sí, ẹ jẹ́ á fi ọ̀rọ̀ yín, ẹ fi ọ̀rọ̀ yín, ẹ fi mọ Ọlọ́run ni, kéèyàn dẹ̀ move on. Téèyàn bá bá yẹn ṣe, Ọlọ́run ò kádàrá pé kíní yẹn work out nìyẹn. Ọlọ́run ò sọ pé ó máa work out. Ẹ rọra filẹ̀, ẹ wá ẹ filẹ̀ pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run tẹ́ ń wò yìí kì í ṣe ọba alábòsí. So àmọ́ ẹni tó bá wà ní line yẹn ló máa mọ̀. Tán bá tí ẹni téèyàn ń wò, ẹni tó yẹn ń wò kámẹ́rà láì kí n tẹ́ ń wò yìí. So n tẹ́ ń wò yìí, so pé kéèyàn máa wòyàn lọ́ọ̀kan, ah, n tó lágbára púpọ̀ ni. Ṣùgbọ́n àwọn tán bá ní òye, àwọn tán bá ní làákàyè, tẹ́ni tó wà lábẹ́ ẹni tó tóbi tó bá sọ̀rọ̀, wọ́n á reason sí pé ah, ó possible lóòótọ́. Ní tí wọ́n á dẹ̀ gbà ẹ́ nímọ̀ràn náà ni pé ìwọ náà máa ṣàdúrà, ìwọ náà máa bẹ̀ lọ́hùn, torí ẹni tó ti wà lọ́ndà ẹ̀, gbogbo ohun tó fẹ́ ṣe, ẹlòmíì lè gbé microphone, ah, mi ò ní ká tó wà lábẹ́ mi, mi ò ní ká má lọ bì kankan o, mi ò ní ká ẹyọ kan tó bá try lásán, ìwọ ló máa mọ tí wàá gbọ́ nínú ilé. Ṣùgbọ́n wọ́n gbé microphone, wọ́n ní mi ìdí ẹnì kankan mọ́lẹ̀ o, mi ìdí ẹnì kankan mọ́lẹ̀ o, gbẹ́ni tó bá fẹ́ lọ, tó bá fẹ́ lọ, kó mọ̀ lọ o. Ẹyọ kan tó bá ṣe lásán, ẹyọ kan tó bá ṣe, ìwọ ló mọ tó fẹ́ fèsì nínú ilé. Sáwọn ayé wa ń bẹ̀ mọ́ ńgbà tí wọ́n ń fèsì ẹnu ilé? Ìwọ ayé ò sí ń bẹ̀ mọ́. Ayé ò ní fèsì tó sọ fún wọn mọ́ nínú ilé ńgbà tó try ẹ. Èyí táwọn gbọ́ lórí media yẹn, kódà wọ́n máa ń sọ pé àwọn ò, kódà So bí ilé ayé ṣe wá rí nìyẹn, bó ṣe wá rí káàkiri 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 káàkiri. So alikamalu lillah, ẹni pẹ́ parí program yẹn. Alikamalu lillah, Ọlọ́run ló pé tán, kò sẹ́dá tó pé tán. Ilé ayé dẹ̀ ni a máa máa manage ara wa ni. Màá máa manage ẹ, ìwọ náà máa manage mi. Ọkọ àtìyàwó, ẹ máa máa manage ara yín ni. Ọ̀gá àtọmọṣẹ́, ẹ máa máa manage ara yín ni. Àfa àtọmọ kéwú, ẹ máa máa manage ara yín. Kálukú a máa máa manage ara wa. But tẹ́yìn àwọn ibìkan wà tó yẹ tẹ́yìn bá ti rí pé ah, mi lè manage kíní mọ́, o máa kúrò ń bẹ̀ ni. Do or die ò sí ń bẹ̀. Tó bá rí pé ah, mi lè manage kíní mọ́, wàá kúrò ń bẹ̀ ni. So ìwà kúrò ń bẹ̀ kò ní ìdí kéèyàn máa wá drag ẹni yẹn. Irọ́, ìkúrò ń bẹ̀ yẹn kò ní ìdí kéèyàn drag ẹ̀. Èèyàn á fi ọ̀rọ̀ yẹn, èèyàn á fi mọ Ọlọ́run. Wọ́n ṣe ó rí ẹ̀ kẹ́ni yẹn kí ìwọ tó kúrò ń bẹ̀ yẹn, kó tó jàre, kó tó ro ẹjọ́ àròjàre lọ́dọ̀ àwọn èèyàn, wàá ṣe wàhálà. Torí ntáyé kọ́ọ̀lù kan táyé kàn máa pariwo ní àwọn ṣe lóore o, àwọn náà ṣe lóore, àwọn náà jáyé mọ́ o, àwọn náà sọ́dọ̀ èèyàn o, àwọn náà jẹ́ rìnà rí o, àwọn náà jẹ́ mọ́ o. Ẹyọ kan tó kan ayé nìyẹn, kò sí tó kan ayé ni mo sọ pé ẹlòmíì náà wà tí nǹkan yẹn ń ṣe, ṣùgbọ́n tó bá rí i pé tó bá ro tẹni tó bọ̀tà tó sọ̀rọ̀ yẹn, á wò pé ẹ ṣé táwọn èèyàn máa sọ náà níta yóò sọ nìyẹn o. Ẹ jẹ́ kí n mú ọ̀rọ̀ sample tó jọ irú kìíní wa. Ẹ wo sample, àìmọye ẹlòmíì tán ṣoore fún, ṣùgbọ́n oore tán bá ṣe yẹn nìkan ló máa ń kàn ń mú fúkálukú. Oore tán ṣe èèyàn yẹn nìkan ló máa ń mú fúkálukú. Ẹ mọ ẹni tẹ́ni tó ń fèsì ẹni tẹ́ náà ṣoore fún, ẹ mọ ohun tó ń fèsì lẹ́yìn oore tán ṣe fún, ẹ mọ̀. Ṣe báwọn kan ní èyí tí mo kàn lè má dárúkọ, ṣùgbọ́n gbogbo wa ló máa yé. Ìwọ pásítọ̀ tó gba jámùtàbàrúwátì tó gbà tó fi kọ́lé fún yàn, ok, àdúpẹ́, gbogbo ayé ló kí ẹ, ah, ṣe adẹ accept ẹ. Ẹni tá a kọ́lé fún tó tún wá di pé ah, ẹ ọlọ́sẹ̀ ó ṣe tí ò da, àwa ń bá àwa ń nà. Òun ló mọ̀ mí ní ìṣù pẹ̀lú àwọn méjèèjì o, ṣùgbọ́n òun ló mọ̀ pé ẹ wo, ẹ kọ́lé fún mi lóòótọ́, ṣùgbọ́n kódà kí n máa sun abẹ́ bíríìjì ó sàn jù lé lọ. Abẹ́ bíríìjì pè ju ẹni tán kọ́lé fún tán nà lọ. Ṣùgbọ́n tó kan ayé ni pé wọ́n ti kọ́lé fún o, wọ́n ti kọ́lé fún àwọn náà, kọ́lé fún àwọn náà, jẹ́ ó máa sùn tá mọ́ o. N tó ń fèsì lábẹ́ ilé tán kọ́ fún un, kò sí tó kan n tó irọ́. Ayé ò fẹ́ mọ̀ mọ́. Èèyàn bá ti ṣe é lóore, àbó jẹ́ kán mọ̀ ẹ́, kò bá sokùn mọ́ ẹ lọ́rùn kó máa wọ́ ẹ kiri, kò sí tó kan àwọn èèyàn o. Ó ṣàti ṣe oore fún ẹ, oore tó ṣe fún ẹ yẹn ló kan ayé, oore tó ṣe fún ẹ yẹn ló kan àwọn èèyàn. Tó ti lè ṣoore fún ẹ yẹn, kódà tó bá jí láàárọ̀, tó bá ní ìwọ lòun fẹ́ máa tẹ̀ kọjá, tó bá ń rojọ́ fáwọn èèyàn pé ẹ lóòótọ́ wọ́n ṣoore fún mi, ṣùgbọ́n láàárọ̀ láàárọ̀ kan tó jáde orí mi náà ń gbà kọjá, àwọn èèyàn rẹ́dì láti tún sọ fún ẹ pé orí ẹ ló ẹ, but òun náà ló ṣoore fún ẹ, jẹ́ kó máa tẹ̀ ẹ́ kọjá. Ṣé bẹ́ẹ̀ ló ṣe wáyé kó rí? Gbogbo àwa tọ́lọ̀ ń bá lò wá ní sábàbí fáwọn èèyàn, ẹ̀já tọ́lọ̀ ń bá lò wá pé sábàbí wa làwọn èèyàn fi mọ ẹnìkan, àbílẹ̀ ẹnìkan fi dìde, àbílẹ̀ ẹnìkan fi rọ́wọ́ mú, ẹjẹ́ á rò pé Ọlọ́run tó ṣe fún àwa náà, ó jùúlẹ̀ fáwa náà ni. Ẹjẹ́ á rò pé Ọlọ́run tó ṣe fún àwa náà, òun ló jẹ́ kí n sọ pé ọ̀rọ̀ tí mo gbé wá yìí ṣe pé general bí àbí kíní, mo wá sọ generally fún gbogbo wa ni. Ọlọ́run kò ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ó kí gbogbo wa tí a jọ parapọ̀ tá a jọ join ní program yìí, Ọlọ́run sọ gbọ́ alẹ́ san. Opinion tèmi ni mo mú wá yìí, wàhálà tiẹ̀ wá nìyẹn. Dandan kọ́ ni ọ̀rọ̀ mi bá tiẹ̀ mu. Kí opinion wa ò lè papọ̀ lórí kọ̀díríyà kan àbí lórí ọ̀rọ̀ kan, káwájọ kọ́rọ̀ wa wájọ papọ̀ láéláé. Bí ó ṣe yé èmi sí bẹ́ẹ̀ lèmi ṣe sọ yìí, títí ẹ tó bá yàtọ̀ sí tèmi, wọ́n bú mi o. Ọlọ́run san gbogbo wa lẹ́san dáadáa o. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.